Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin olóríire ẹ̀dá, gbogbo àwa tí à ń wò wípé ah, kàbí sọ́ra lórí ọ̀rọ̀ ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, how come, báwo ní gbogbo ẹ̀? Àwọn ó máa update yín bó bá ti ń lọ. Yín tí mi sì mọ̀ ní pé àlàáfíà ní gbogbo nǹkan, torí pé ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo ìwọ tó báyìí tí ìgbà pẹ́ ni Ọlọ́run ni wọ́n ó ti máa gbà báyìí, torí pé ìmọ̀ọ́mù wọn sọ wọn kankan lórí múmbàrì, ẹlòmíín rò pé awẹ́wà ni. Kò sí ohun tí mọ̀ọ́mù sọ yẹn tí ò ní padà ṣẹ.
Ẹ̀yin kan ẹ máa ń parọ́ gan o, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ̀ ń pa yìí ò fi bẹ́ẹ̀ ní mí sí mi, torí pé mi lẹ̀ ń pa mọ́, mo sọ pé problem tì í nìyẹn. Ṣùgbọ́n ìmọ̀ yìí tẹ́ ẹ ṣe tí mo dislike, ẹ parọ́ mọ́ mọ́ mi mi. Èyí tí màmá mi ọ̀sọ́ ọlọ́sọ, ẹ̀yin ní màmá tèmi lóhùn òbí mi sílẹ̀ ayé lára tí màmá mi ò sì sọ bẹ́ẹ̀. Gbogbo yejú ẹ̀yin àfa àtẹ kóra yín jọ tẹ́ ẹ wí bẹ́ẹ̀, á pàdé Ọlọ́run.
Ẹ lè máa parọ́ mọ́ èèyàn kẹ wá expect pé Ọlọ́run ọba ò ní dúró tẹ́niyẹn. Ọlọ́run tó dúró tì wọ́n, òun náà ló ń jẹ́ kí gbogbo àwọn àṣírí kọ̀kọ̀ tó ń tú lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀ tí ń wá ń tú.
Wá àtúnṣe nílùú Ògbómọ̀ṣọ́ tí ẹ ò mọ bó ṣe kẹ́ ṣe ni, most especially Peter Ọlálẹ́yẹ, you are also involved. Bí wọ́n ṣe ń bú mi àti wọ́n ṣe ń ṣe pẹ̀lú mi kò sẹ́yìn Peter Ọlálẹ́yẹ. Bí àwọn mùsùlùmí ò ṣe rí ààfin wọ̀ kò sẹ́yìn Peter Ọlálẹ́yẹ, torí bẹ́ẹ̀ ni pé kó jẹ́ pé gbogbo ààfin yẹn pátápátá kó sọ wọ́n di Kìrìsìtẹ́nì. Bí ṣe máa ṣe nìyẹn. Ó jẹ́ kan nínú ẹni tí ń ṣàkóbá fún yàgò tí kábíyèsí. Ó jẹ́ kan nínú ẹ̀ tí ń jẹ́ káwọn èèyàn máa fojú kójú wo kábíyèsí. Ẹ̀ kábíyèsí ò fẹ́ràn mùsùlùmí ni, kò fẹ́ràn mùsùlùmí ni. Ìwà tí ń wù láwọn mùsùlùmí láàrin àwọn mùsùlùmí ní ń jẹ́ kó jẹ́ káwọn èèyàn máa wo bẹ́ẹ̀ ni pé kábíyèsí Ọlọ́run bọ̀ wá, mò ń bọ̀ sẹ́rí tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ wọ́n pàdé pé Peter Ọlálẹ́yẹ máa concentrate lé lórí ní confam ó lára rẹ̀ gbà láì ara rẹ̀ ọkọ̀ ti tẹ̀mí Zubairu Muhammed Taofeek torọ ọmọ bí ara rẹ̀ ti ṣe gbà. Àwọn yòókù tẹ́ bá ti jọ sọ, ẹjọ́ lọ rí pàdé ńlẹ ọtí, ẹjọ́ lọ rí mutí, ẹ lọ rí pàdé ńlẹ ọtí, ẹ lọ rí fún wọn lówó, ẹjọ́ mutí. Wọ́n dẹ̀ mọ́ sọ pé táwọn sọ ni tí wọ́n ṣe ni. Àwọn náà ló padà tó tó àṣírí ara wọn lójú rẹ̀. Wọ́n ti sọ pé táwọn fẹ́ ṣe ni, tó sì ń bú kábíyèsí, tó sì ń yẹ̀yẹ́ kábíyèsí, tó sì pera rẹ bí tó ń dúró pera ní press secretary kábíyèsí. Mo ti lóyún rẹ nínú 2026, crossover rẹ fún 2026. Wàláì, tó bá sùn, tó bá lálàá, tó bá jí báyìí, Zubairu Muhammed Taofeek, tí Yunusa bá lọ ló tó sinmi. Ìwọ gan fúnra rẹ Peter Ọlálẹ́yẹ, tí Yunusa bá lọ, tí àwọn bloggers rẹ tó bá há sọ́wọ́ ló tó sinmi, torí wọ gẹ́gẹ́ ló ń lò wọ́n against ìlú, òun lò wọ́n against àwọn mùsùlùmí ni. Àwọn mùsùlùmí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ni wọ́n gbógun tì. Kò sí tọ́kàn ẹ́ pẹ̀lú pé Yunusa ṣe kíní kan kò kàn ẹ́. Bí ṣe ń ṣe ẹ́ gan tẹ́wọ́ lọ́rùn, torí pé ìnira tó wà láàrin àwọn mùsùlùmí yẹn ó tẹ́ ọ lọ́rùn. Àwọn tí wọn mọ̀ ní wọn mọ̀, àwọn tán sáré tẹ̀lé ẹ, tán lọ gàgàgà, tán súnmọ́ kálẹ̀ káàkiri, àwọn ni wọ́n ń ṣe. Àwọn ráwọn èèyàn rẹ, wọ́n fi blackmail àwọn mùsùlùmí lábẹ́nú. Àkàdákẹ́ àwọn wọ ẹni náà, àwọn ẹni náà, àwọn ẹni náà, because we really don't want to hit the polity. Ẹ jẹ́ ká máa wò pẹ̀lú gọlọ́, yóò change, yóò change, yóò change, yóò change, yóò change. Ká máa wo nǹkan tó wá ṣe, yóò bọ́ sórí ilé, yóò lórí ilé mọ́, yóò lè láàrin àwọn mùsùlùmí, yóò withdraw. Kí nǹkan mùsùlùmí mélòó ló ti bá wọn attend rí lÓgbómọ̀ṣọ́?
Mo sọ níjọ́ òní yìí, níjọ́ tí wọ́n pè pàdé meeting pé ókè o, kí gbogbo àwọn blogger pátápátá kí wọ́n ṣe meeting lórí pé bí social media ṣe máa tó ṣe máa nísinmi, kọ́lọ́n kó ṣàánú wa. Mo wá ń sọ ńjọ́ yẹn, mo sọ nínú program tí mo ṣe last ní ẹni tó bá follow mi, mo ní ọ̀rọ̀ blogger kọ́ ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Kàbísọ́ra àwa ò kì í ṣe aláburú èèyàn. Bí àtúnṣe ṣe fẹ́ wá, ìlọsíwájú làwa ń wá. Gbogbo wọn tó wá ń sọ pé kí ló kàn ẹ́, kí ló kàn ẹ́, ṣe rí àwọn ọ̀rọ̀ kí ló kàn ẹ́ yẹn, àwọn ọ̀rọ̀ tí èmi rò pé ẹni tí ò lajú tó àtẹni tí ò ní làákàyè tó ló máa ń sọ pé kí ló kàn ẹ́ nínú ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tó bá ti wá sórí social media, ó ti kan gbogbo ayé. Gbogbo ọ̀rọ̀ pátá tẹ́ ẹ bá ti bá ọ̀rọ̀ yín lórí social media, gbàgbé, ìwọ nìkan kọ́ ló ní mọ́, ó ti di ọ̀rọ̀ world. Ó wá ní bóníkálukú ṣe máa ní interest lórí ọ̀rọ̀ yẹn sí lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ìyẹn là ń sọ fún yín. Ìmáàmù.
Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, àáfàá mi ni wọ́n. So báwo ló ṣe máa wá sọ pé ọ̀rọ̀ mọ́ọ̀mù ò kàn mí? Ṣé ẹ ti gbàgbé pé Bilal tí ó ń jẹ́ àpèrun àkọ́kọ́, ṣé ẹ ti gbàgbé pé kì í ṣe ọmọ Saudi ni? Àmọ́ tó ti bẹ́ẹ̀ náà, ó dúró ti ànábì digbí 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 dójú ogun dé gbogbo nǹkan. So tó bá wá rí Kàbísọ́ra lẹ́ni tó dúró, irọ́ o. Ṣe rí tùbẹ́sùbẹ́, èmi sọ wípé ẹni tó dá wàhálà lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ni bàbá yìí. Àmọ́ gbogbo wa, kódà àárọ̀ wọn Kìrìsìtẹ́nì tí wọ́n ní kinní ó da. Ẹ wo ogun tí bàbá yìí sọ yìí.
Wá àtúnṣe nílùú Ògbómọ̀ṣọ́ tí ẹ ò mọ bó ṣe kẹ́ ṣe ni, most especially Peter Ọlálẹ́yẹ, you are also involved. Bí wọ́n ṣe ń bú mi àti wọ́n ṣe ń ṣe pẹ̀lú mi kò sẹ́yìn Peter Ọlálẹ́yẹ. Bí àwọn mùsùlùmí ò ṣe rí ààfin wọ̀ kò sẹ́yìn Peter Ọlálẹ́yẹ, torí bẹ́ẹ̀ ni pé kó jẹ́ pé gbogbo ààfin yẹn pátápátá kó sọ wọ́n di Kìrìsìtẹ́nì. Bí ṣe máa ṣe nìyẹn. Ó jẹ́ kan nínú ẹni tí ń ṣàkóbá fún àjò tí kábíyèsí. Ó jẹ́ kan nínú ẹ̀ tí ń jẹ́ káwọn èèyàn máa fojú kójú wo kábíyèsí. Ẹ̀ kábíyèsí ò fẹ́ràn mùsùlùmí ni, kò fẹ́ràn mùsùlùmí ni. Ìwà tí ń wù láwọn mùsùlùmí láàrin àwọn mùsùlùmí ní ń jẹ́ kó jẹ́ káwọn èèyàn máa wo bẹ́ẹ̀ ni pé kábíyèsí ọlọ́run bọ̀ wá, mò ń bọ̀ sẹ́rí tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ wọ́n pàdé pé Peter Ọlálẹ́yẹ máa concentrate lé lórí ní confam ó lára rẹ̀ gbà láì ara rẹ̀ ọkọ̀ ti tẹ̀mí Zubairu Muhammed Taofeek.
Ṣé ọ̀rọ̀ onílàákàyè rèé? Mo tiẹ̀ rí táwọn kan ní ẹ àwa mùsùlùmí, ọ̀rọ̀ tí bàbá Ṣùbẹ́rù sọ yìí, ó yẹ ká dìde lórí ẹ̀. Àwa mùsùlùmí, mùsùlùmí tó bá dìde lórí ọ̀rọ̀ yìí, mùsùlùmí yóò mọ ohun tó ń ṣe ni. Mùsùlùmí tó bá gbọ́ pé ẹ wọ́n ní Reverend Peter ní kinní kan tó wá ń dìde lórí ẹ̀, yóò mọ ohun tó ń ṣe ni. Ṣùbẹ́sùbẹ́ ṣùbẹ́sùbẹ́ kì í ṣẹni tí ń sọ òótọ́ ọ̀rọ̀ látilẹ̀. Ṣé mo yẹ wàhálà tí ṣùbẹ́sùbẹ́ ti dálẹ̀ nílùú yìí? Ṣùbẹ́sùbẹ́ ó draft lẹ́tà pé mọ́mù ń ṣọmọnú ilé láì ṣọmọnú ilé wọn. Ṣùbẹ́sùbẹ́ òun náà ló ní ẹ kinní kan ló gbé ọ̀rọ̀ lọ bá kinní. Gbogbo voice note tí ṣùbẹ́sùbẹ́ ti release ńgbà kan pé àníkẹ́ bá wa yọ mọ́mù, ẹ bá wa yọ mọ́mù, ẹ wá ní kẹ́kọ̀ọ́ rí sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá òṣìwò, ṣùbẹ́sùbẹ́ yìí náà ni. Àmọ́ gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ fold hand ní ìsìn. Ṣùbẹ́sùbẹ́ tuntun fẹ́ dá wàhálà lẹ̀ sọ́run Kìrìsìtẹ́nì báyìí o. Àmọ́ táwa bá ń sọ wípé à ṣùbẹ́sùbẹ́ yìí ló yẹ kẹ́ ẹ mú ẹ dín pápá mọ́ra, gbogbo ilẹ̀ ń sọ pé kí nígbà tó ń sọ pé ẹ àwọn blogger, mo ní à blogger míì ń tó fi ń jẹun nìyẹn. Ṣùbẹ́sùbẹ́ ó ti ń rówó, ó ń jẹun lódì nǹkan yìí, kò ní í fẹ́ kí àlàáfíà ó jọba. Ó dáa, kí ni bàbá yìí ṣe? Ṣebí wọ́n jọ wà tẹ́lẹ̀ ni? Ṣebí wọ́n jọ ń ṣe tẹ́lẹ̀ ni? Kí ló wá di lónìí tó wá sọ pé ẹ wọ́n ní ẹ ọ̀jẹ̀ àwọn náà ń disturb mùsùlùmí? Mùsùlùmí wo ni wọ́n disturb? Ẹgbẹ́ àjọsọ ṣe bẹ́ẹ̀ yan ọlọ́tẹ̀ yìí náà lẹ́ẹ̀ jẹ́ kí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ wọnú ààfin mọ́, tẹ́ ẹ lọ ń parọ́ ohun tí bàbá yẹn ò ṣe, tẹ́ ẹ ń parọ́ ẹ̀ mọ́ wọn lọ́dọ̀ wọn ní ààfin, àbí ẹ̀yin kọ́? Ọ̀ jẹ́ kí kíní ẹ kírun ní Cradle Carnival ń bẹ̀ ni. Gbogbo ọlọ́gbọ́n, gbogbo wa mùsùlùmí tó bá ní ọ̀fẹ́, ẹ má bú Reverend Peter o. Èmi á máa sọ tèmi o. Tọ́ba ní ẹ Reverend Peter ló ń da kiri, èmi ò gbà bẹ́ẹ̀, torí tí mùsùlùmí tá a bá lọ, tí wọ́n bá lọ bá wọn, àwọn náà ò ní í ṣiṣẹ́ lórí ẹ̀. Lèmi ò ṣe ní sọ wípé Reverend Peter ló ń da nǹkan rú. Ṣùbẹ́rù, gbogbo wa láti mọ̀ pé ó ní irọ́ ni, a ti mọ̀ pé balẹ̀gẹ́ balẹ̀gẹ́, bọ̀nàjẹ́ bọ̀nàjẹ́ ni, gbogbo wa láti mọ̀ yẹn tẹ́lẹ̀. So tá a bá wá ń sọ pé kinní kan, ẹ má jẹ́ ká fi yẹn dá wàhálà lẹ̀. Bọ̀bọ́ yìí fẹ́ dógun ẹ̀ sílẹ̀ ni. Ẹ sì ń sọ pé ìmọ̀ọ́mù òun ló fẹ́ dógun ẹ̀ sílẹ̀, òun ló fẹ́ ṣe òun rèé.
Bí àwọn mùsùlùmí ò ṣe rí ààfin wọ̀ kò ṣẹ̀yìn Peter Ọlálẹ́yẹ, torí bẹ́ẹ̀ ni pé kó jẹ́ pé gbogbo ààfin yẹn pátápátá kó sọ wọ́n di Kìrìsìtẹ́nì. Bí ṣe máa ṣe nìyẹn. Ó jẹ́ kan nínú ẹni tí ń ṣàkóbá fún àjò tí kábíyèsí.
Mo mọ̀ pé gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì kan náà ti máa máa rí báyìí. Torí ẹ̀, ẹ má jẹ́ kí ṣe rí gbogbo ìtẹ́ ń gbọ́ yẹn. Ṣùbẹ́rù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ wóróworó ni o. Ó ti rí wípé kinní yẹn ò fẹ́ fẹ́ fọ̀ wọn mọ́. Ó ti rí pé ẹ ẹ pé kí bí bàbá wa Reverend Peter ṣe pé gbogbo wọn blogger Tí mo tún wá sọ fún wọn jò ní pé à blogger nìkan kọ́ lẹ́ pé, àfi kẹ́ ẹ pé ẹ kẹ́ ẹ mọ bí àárín ìmọ̀ọ́mù àti bàbá Ọba Ghandi bó ṣe máa tò. Ìyẹn gangan ní issue, torí pé àwọn blogger kan wà tó jẹ́ ohun tó wọ́n fi ń jẹun nìyẹn. Bọ́dẹ̀ ṣe máa máa ṣe lọ àtàyà mọ̀lìkìyàmọ̀ irú ẹ̀ ní ṣùgbẹ́ṣùgbẹ́ wọn ò fàlàáfíà rárá. Torí ẹ̀, gbogbo ẹ̀yin blogger tí wọ́n pè, ẹ mọ̀ báwo ò sí náà blogger tí wọ́n pè, torí àwọn òǹṣọ́ ọmọ ìlú yín. Mary D, Ọlọ́run ní jó bàjẹ́ fún ẹ. Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jó bàjẹ́ fún ẹ. Káró wí, Ọlọ́run ní jó bàjẹ́ fún ẹ. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní blogger tí wọ́n pè, kò yẹ kẹ́ ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o, torí tẹ́ ẹ bá dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, ihun tó lè tẹ̀yìn ẹ̀ yọpọ̀ o. Ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, ẹ drag bàbá ìtòdìkọ̀. Ẹ má wòó pé wọ́n dàgbà. Àgbàlagbà tó bá ti ń ṣe láńgbáláńgbá, èèyàn máa ń tú àṣírí ẹ̀ sáyé ni. Ẹ̀yin náà sì ti mọ àṣírí bàbá yìí ti pẹ́, àmọ́ nítorí wípé ẹ̀ ń wò pé bóyá ó ń support ọba, kò sì support, kò support bàbá ọba Ghandi Afọlábí Ọmọ Gẹ̀gẹ̀ kábíyèsí. Bàbá Sùbẹ́ ò support wọn rárá. Ohun tí bàbá Sùbẹ́ ń fẹ́ ni wípé kí wọ́n sábà wọn yọ mọ́ọ̀mù kán tó wá bẹ̀rẹ̀ sí ní máa gbógun ti bàbá bà padà. Ẹ lọ kọ ọ̀rọ̀ mi sílẹ̀. Mo sọ kó tó di pé bàbá ọba Ghandi, kó tó di pé wọ́n di ọba nílùú Ògbómọ̀ṣọ́, ṣe bó nàdúrà táwọn people yìí ń ṣe, kò síbi tó ti lọ tó lọ ṣàdúrà. Ìhun tó máa sọ ni pé ẹni tó bá máa jọba ẹ kọ́ lọ jẹ́ mùsùlùmí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tọ́lẹ̀ àtìní, máa ń dá mọ́ wọn lẹ́nu ńgbà náà ìpè irọ́ o, ẹni tó bá máa tùlú lára láfẹ́, ẹni tó máa jẹ́ kí ìlú ó tòrò láfẹ́. Ìmáàmù ló ń sọ bẹ́ẹ̀. Èní náà wá sọ pé nítorí pé ọba jẹ́ Kìrìsìtẹ́nì ni ìmáàmù ṣe ń gbógun tì wọ́n nígbà tẹ́ ẹ dàárín wọn wú tán. Torí ẹ, gbogbo wa mùsùlùmí tó bá gbọ́rọ̀ yìí, ẹ má bá Reverend Peter jà o. Èmi máa sọ tèmi ni mo sọ o, tèmi ni mo sọ o. We don't need to fight Reverend Peter, we don't need. Ṣùbẹ́rù àti àwọn set wọn ni kẹ́ ẹ kó ọ̀rọ̀ bò, ẹ kó ná ọ̀rọ̀ bò, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ni wọ́n dà lúrú. Let them know. But ká bá wọn sọ pé à ń drag ẹnìkan, ẹnìkan ni, ẹnìkan ni, irọ́ burúkú, irọ́ náà ń pa. Ìgbà tí wọ́n ti ń lọ sáàfin tó ń jẹ́ kán wọlé ńkọ́, taná sọ fún Cradle Carnival? Wọ́n ṣe create jímọ̀ fún wọn, wọ́n kírun jímọ̀ ń bẹ́ẹ̀. Ṣé wọ́n sì lọ jímọ̀? Wọ́n sì lọ sí ẹ lọ ṣàdúrà ní jímọ̀ tó kọjá yìí? Ṣe bọ́ sì lọ bẹ̀? Ó wá ó da. Àwọn mùsùlùmí wo ni wọ́n wá jẹ́ kó wọlé? Ṣé àwọn ìmọ̀ọ́mù la fẹ́ sọ pé Ṣùbẹ́rù ń side ni? Torí ẹ̀, ìwọ tó bá fẹ́ sọ̀rọ̀, fi làákàyè sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin blogger, ẹ jáde. Àsìkò yìí làá mọ̀ bóyá lóòótọ́ ẹ àlàáfíà lẹ̀ ń wá nínú ìlú. Àsìkò yìí làá mọ̀ bóyá lóòótọ́ ọmọ ọkọ nìyí. Tẹ́ ẹ bá ti wá jáde lórí ọ̀rọ̀ yìí, á jẹ́ pé alábòsí ni yín ni o, á jẹ́ pé alábòsí ni yín. Ṣé yá ọmọ Ògbómọ̀ṣọ́, mo tiẹ̀ trust, mo trust ẹ̀gbọ́n mi dáadáa, yóò jáde. Àmọ̀tẹ́kùn Oòduà tuale, ọ̀gá tèmi nìyẹn, mo mọ̀ pé yóò jáde. Àmọ́ Mary D, Bukola ọmọ Ògbómọ̀ṣọ́, Karo Wí TV, tó bá jẹ́ pé lóòótọ́ Mọ̀rúfù Arosof, bó tẹ̀ jẹ́ pọ̀dọ̀ wọn lòún wà, tó bá jẹ́ pé lóòótọ́ àlàáfíà lẹ̀ ń wá o, ẹ drag bàbá ìtòdìkọ kí bàbá yìí ó mọ̀ pé ohun tó ń ṣe ó kù díẹ̀ káàtó, torí pé ọ̀rọ̀ yẹn sì pọ̀ o. Àmọ́ à ń bọ̀ lórí ọ̀rọ̀ Reverend Peter yẹn. Ọ̀rọ̀ tó sọ pọ̀, tó pọ̀, ó pọ̀ gan ni o, tá a ní lọ́wọ́, ó pọ̀ gan ni o. Torí ẹ̀, kọ́lọ́n kó jọ kó má jò bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa, kọ́lọ́n má jò dà o. Bàbá wa mọ́ màá gbalẹ̀ Ògbómọ̀ṣọ́, ṣéwù ni bàbá yìí, wàláhì, wòólì Ọlọ́run ni wọ́n. Bàbá á sì sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn á sì máa bá òdì mu, á máa bọ́ làmú.
Ó ní kò sí nǹkan kan máa ṣe ohun, nǹkan kan ò sí ahwaja ila tuli sijni, tó lè jẹ́ kéèyàn pẹ́ láti mọ́lé, tó lè jẹ́ kéèyàn máa sunú ẹ̀wọ̀n kó má kú òun bẹ̀ mọ́, min hadha lisan, nǹkan kan ò sí tó ju ahọ́n lọ. Ahọ́n yìí náà ni la fi gbọ́dọ̀ rí pé a mójútó, ká má jẹ́ kí ahọ́n yẹn kó kó bá wa.
Ẹ wọ̀rọ̀ tí bàbá ti sọ pé ìwọ tó ń parọ́ mọ́ mi, tí ìyá mi ò sọ tó ní mọ́ sọ ó bọ́ lọ́hún bẹ̀. Ṣé wọ́n ti ń bọ́ lọ́hún bẹ̀ báyìí? Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún wa. Gbogbo ẹ̀yin fásitì mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ fọkànbalẹ̀, calm down, calm down. Ebi mọ̀ pé ìyanu á ṣẹlẹ̀. Ẹ ọ̀rọ̀ tá à ń sọ rèé, ìtúnṣe tá à ń ṣe rèé, tán fi torí ẹ̀ tí wọ́n ní kán wá gbé wa láti Ìyágànkù, tán gbé wa, wọ́n ti wá mọ́lé, ẹ wọ́n ti wá mọ́lé. Kódà Fóònù mi sì wà níbẹ̀, fóònù mi méjì wọ́n sì gbà lọ́wọ́ mi. Èmi ò mọ ibi tí civil case ti ń di criminal case tó fi ń gba fóònù lẹ̀ lọ́wọ́ mi. Wọ́n gba fóònù, kódà wọ́n tún ní ké mi ì tí fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ calm down, mi ì tí fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. So kọ́ lọ́n kó ṣàánú wa. Ṣùgbẹ́ mo sọ ṣùbẹ́ṣùbẹ́ yìí, bàbá yìí fẹ́ dàlú irú ni, wàláì, bàbá yìí fẹ́ bàlú yìí jẹ́ ni. Kódà Ridwan, ọ̀rọ̀ tèmi àti Ridwan sọ, mo sì máa padà post ẹ̀. Èmi rò pé bóyá ó máa post ẹ̀ ni, mo dẹ̀ rí i pé kò post ẹ̀, mọ̀ ń padà post ẹ̀. Ẹ wàá gbọ́ ohun tí Ridwan sọ ló nígbà tí mo sọ fún un pé Suberu lọ́ba ní kàdídì sọ pé òun máa pa mí ni, òun pé òun á rí pé òun á make sure pé òun pa mí. Ridwan di ó sọ nínú voice yẹn nígbà tó èèyàn bá bá òun sọ wé, òun á fọwọ́ òfin gbé, òun á sì make sure pé wọ́n tì mọ́lé, wọ́n òun rán lẹ́wọ̀n. Suberu sọ bẹ́ẹ̀ náà, wọ́n ti wá kán wá gbé wa, kán tì wá mọ́lé. Suberu àti gbogbo set tẹ̀ ń fojoojúmọ́ dúnkokò kú mọ́ wa ńkọ́, kí ni kán ṣe fún yín? So kọ́lọ́ kójọ kó ṣàánú wa, kó dúró tì wá. Ẹ má jẹ́ gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ má gọ sẹ́yìn abẹ́rẹ́ lọ́dọ̀ Ṣùbẹ́rù o. Ẹ má yẹ kí Ṣùbẹ́rù ó gbé yín gógó o. Irọ́ ni Ṣùbẹ́rù ń pa o. Tó bá tẹ̀ jó òótọ́, àwọn bàbá náà ni wọ́n kọ jáde fún ara wọn pé òótọ́ ni. Ẹ ìsórí ìta àgbọ̀ yẹn, ó lè dọ̀la lísì kí Ṣùbẹ́rù ní gbogbo ètò òsọ irọ́ lòún pa o. So ẹ má torí ẹ̀ kẹ́ drag Reverend Peter o. Ẹ má torí ẹ̀ kẹ́ ní ẹ fẹ́ drag wọn o. Ẹ fi Reverend Peter lẹ̀. Àwọn náà ni wọ́n dáná ọ̀tẹ̀. Ẹ Ṣùbẹ́rù tó dáná ọ̀tẹ̀ náà ló tún bóun náà ti ń tú àṣírí iná ọ̀tẹ̀ tó dá. Nígbà tí bàbá wa Dìkìrú láì tí wọ́n ń sọ pé àwọn jọ pétépéró ọ̀tẹ̀ yẹn ni, ṣebí gbogbo àlà ń bú wọn pé irọ́ náà ń pa kíní kan ni, ṣe bóun ni. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Toliat, ẹ fọkànbalẹ̀, nǹkan ò ní ṣàlàáfíà yín. Wàláhí tàlá ìsúnmọ́bìlà, wòólì Ọlọ́run ní, Ọlọ́run sì ní já yín bọ́, Ọlọ́run ní jẹ́ ṣubú. Bàbá wọn bá Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run yóò kọ́ yín mọ̀ ṣe, Ọlọ́run yóò kọ́ yín mọ̀ ṣe, Ọlọ́run yóò kọ́ yín mọ̀ ṣe. Gbogbo àwa náà tá a jẹ́ supporter tọ̀tún tòsì, tó jẹ́ pé lóòótọ́ là ń fà láfíà nílùú, àsìkò yìí ló yẹ ká wá bẹ̀rẹ̀ sí ní gbógun ti àwọn tá a bá rí i pé wọ́n fẹ́ dá omi àlàáfíà láàmú. Láfítà tí wọ́n ti bá wọn ṣe meeting, ṣó yẹ ká rí ọ̀rọ̀ kù tó pọ̀ kó tún sì máa post aburú nípa Ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ní Friday yìí, ó sì post ọ̀rọ̀ tó ní ìmáàmù olóró alápáṣápá, ó ṣe kinní kan, ó ṣe kinní kan, all these things, torí wípé kí ni wọ́n ṣe à ń fẹ́ kí ìmáàmù ó ṣubú. Ìmáàmù ò sì lè ṣubú, ẹ̀yin lẹ́ padà ṣubú. Wọ́n ṣe à ń fẹ́ kí mọ̀ọ́mù, kí bàbá ọba Ghandi kọ́ bá wọn yọ ìmọ̀ọ́mù. Bàbá ọba Ghandi ò sì ní yọ mọ́ọ̀mù, torí pé bàbá ọba Ghandi ń fẹ́ àlàáfíà nílùú. Ìmọ̀ọ́mù náà ò sì ní bẹ lọ́hùn kí bàbá ọba Ghandi kan jábọ́, torí àwọn náà ń fẹ́ àlàáfíà nílùú. Ẹ̀yin people ilẹ̀ ń dàlúrú. Ọlọ́run á sì máa táṣìírí yín fáyé. Ọlọ́run yóò máa táṣìírí yín fáyé. Ọlọ́run yóò máa táṣìírí yín fáyé. Ọlọ́lá haúlá wàlá kúwátá ìlàbílà àlìyílà àṣẹ kábísọ́ra. 2026 yìí, no gree for anybody. Tó bá wòye pé ó jẹ́ bákan, you will know that you are nothing except Almighty Allah. Salamu alaykum.